Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ torí pé lónìí tí í ṣe ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024, òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ Friday ló bọ́ sí. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ẹ̀ ṣú dúdúdúdúdúdú. Gbogbo àwọn òṣèré sinimá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kòwé kan ké, ṣùgbọ́n kòwé yìí kò padà wá há o. Gbajúgbajà òṣèré sinimá ni tí gbogbo èèyàn tí wọ́n mọ̀ sí Sisi Quadri, ìyẹn Tọ́lání Quadri Oyèbámijí, ó ti dolóògbé. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ torí pé ọmọ ọdún 45, 45 years old, ìní Sisi Quadri kó tó di pé ó jáde láyé. Ó kú lẹ́ni tí í ṣe Friday, March 1st, 2024, ní ilé ìwòsàn kan tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó di pé wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ẹlẹ́ran ti tókun rẹ̀. Ọlọ́run ọba mi òkè dákun dábọ̀ bá ní rọ́ ìyàwó Sisi Quadri lójú o àti àwọn ọmọkùnrin rẹ̀ méjèèjì eléyìí tó fi sáyé lọ. Sisi Quadri, àsìkò tí iná rẹ̀ ń tàn dáadáa tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń ṣe sinimá, àsìkò yẹn ní ikú dé tó wá mú un lọ o. Gbajúgbajà òṣèré sinimá ni ìbẹ́ẹ̀ rántí fíìmù Ìbúdọ́lá, Big Brother in Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn skit makers ni wọ́n lo Sisi Quadri nínú àwọn skit makings wọn, tí ó dẹ̀ jẹ́ pé Sisi Quadri ó ṣe dáadáa púpọ̀ púpọ̀. Sisi Quadri ó ti travel out rí. Sisi Quadri, ó dùn wá gan ni o, ó dùn wá gan ni o. Àìsàn láríwò àrítọ́ lọ́jọ́ ṣe. Sisi Quadri ó ti dára alẹ̀ náà nù. Èní tí í ṣe Friday, March 1st, 2024, ìní ikú ló pa ojú Sisi Quadri dé. Tó o bá dọ̀run kó o ṣọ̀run re o. Májọ̀kùn májèkòló ní tí wọ́n bá ń jẹ lálùdé ọ̀run ni kó máa bá wọn jẹ o. Sisi Quadri, a pàdánù Sisi Quadri lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sinimá náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kédàrò, ni wọ́n ti ń kọ RIP RIP sí orí fọ́tò Sisi Quadri. Ìgbà wo la lùsì Murphy Àfọlábí náà? Tó jẹ́ pé ọmọ Ọ̀ṣun kan náà ni wọ́n. Àgbọ́sọgbánú lélẹ́yìí o. Ikú Sisi Quadri ó ṣe ní kàyéfì púpọ̀ púpọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ni wọ́n sì ń sọ pé wọ́n rí i káàkiri kàkàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní wọ́n wò ó lórí tẹlifíṣàn ní Africa Magic láàárọ̀ òní. Ìgbà tó máa fi dọ̀sán òní, èyí tí í ṣe March 1st, 2024, lọ́jọ́ Friday, ìní ìròyìn yẹn ló kàn wá lára ìpè Sisi Quadri ó ti já wàhálẹ̀.